Bá lọ bá lọ, àbọ̀ á bọ̀. Oh, tó arákùnrin kan wà nílùú yìí o.
God have mercy upon us.
Ọmọkùnrin kan wà ní ìlú Yorùbá. Arákùnrin yìí, mo fẹ́ wọlé bí àwọn tó bá ṣèlérí ayé ṣe máa ń sọ̀rọ̀ ní ìlú tó ti bẹ̀rẹ̀, torí ìròyìn ayọ̀ inú mi ti dùn ju kí n tiẹ̀ kọ̀ wọlé ká lọ.
You get it? If you don't get it, forget about it.
Ṣẹlẹ́yà fẹ́ fi wọ́n ṣẹlẹ́yà.
70 years old man.
Àwọn ọ̀tá wa tó rò pé kò lè ṣeé ṣe. Tó arákùnrin báńtó Sunday Igboho jọ báńtó ẹ̀. Tó arákùnrin tẹ̀ ń wò àwòrán rẹ̀ lójú àwòrán yìí o.
God have mercy upon us.
Arákùnrin yìí, ẹni tó yá bẹ̀rù ni o, nítorí wípé ẹni tẹ̀ ń wò yìí tó ó ti bùjọba lẹ́kọ̀ọ́ so àtìgbà tó ti ṣe ló ti di pé ìjọba ti sá kólókóló káàkiri.
You get it? If you don't get it, forget about it.
Gbogbo ọ̀nà àbáyọ ni wọ́n ń wá o, ṣùgbọ́n wọn ò rí ọ̀nà àbáyọ. A fẹ́ wọ́n kọ̀ o, Yorùbá nation must stand. Sunday Igboho láìpẹ́ yìí ló lọ sílùú òyìnbó ní London, tó lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sí olórí ìlú òyìnbó bẹ́ẹ̀ lẹ́ni tá a mọ̀ sí prime minister wọn. Ó sì fún un ní lẹ́tà kan. Ẹ wá rí lẹ́tà yìí, bọ́ǹbù ló jẹ́ fún Nàìjíríà o, nítorí wípé àwọn ìjọba Nàìjíríà wọ́n mà ti ń sá kíjokíjo, gbogbo ọ̀nà àbáyọ ni wọ́n wà o.
You get it?
Ẹni bá rí ọmọkùnrin rẹ̀, ẹ bẹ̀rù Sunday Ìgbòho, Sunday Ìgbòho, Sunday.
If you don't get it, forget about it.
70 years old man.
Ṣé wù mí dùn? Ṣé wọ́n ṣe máa sọ? Ẹ wá kan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì ọ̀rọ̀ tó lọ lórí ìkànnì Bàbá Gbàgede TV.
God have mercy upon us.
Ẹ bọ̀ ọlọ́wọ́ ọba o, ẹ bọ̀ mí lọ́wọ́, ẹ bá bọ́ sẹ́yìn mi lọ́wọ́. Ẹ ṣe wò mí ẹ̀ àti wí kí ló lọ àti wí ni ọlọ́run yá àti.
You get it? If you don't get it, forget about it.
Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ẹ má bínú yẹ̀yẹ́ tí mo ṣe wọlé yẹn. Ńgbẹ̀ yìí náà bá gbọ́ròyìn ayọ̀ tá a gbọ́, tẹ́ ẹ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ búgbòwò bẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ náà ṣe yẹ̀yẹ́ ni. Ẹ̀jẹ̀ àjọ máa bọ́ àbọ̀. Kí ni mo ní sọ lónìí? Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní. Tó bá dórí YouTube lẹ tí ń wò ó, dá mi lójú pé Bàbá Gbàgede Mọ̀ TV náà lẹ máa wò. Ó bá sì dórí Facebook ní Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ́yìn wò. Tó bá jẹ́ lórí Instagram ní gbàgede mọ̀_22. A ti wà lórí TikTok, mo máa ń sọ ní gbogbo ìgbà. A wà lórí, ẹ sá lọ search Mr TikTok, Bàbá Gbàgede Mọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ o, Mr TikTok, tàbí kẹ́ lọ search fún Bàbá Gbàgede Mọ̀, ẹ rí ń bẹ̀. Méjèèjì òun náà ní channel tá a ní, Mr TikTok. Ìyẹn gan ni mo fẹ́ kẹ́ bá mi follow jù, kẹ́ follow ẹ̀ pa ráúráú, torí yẹn àti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ síbẹ̀ klóklóklókló. Láìpẹ́ yìí a máa bẹ̀rẹ̀ live ìdúró tá à ń ṣe yìí, a máa ṣe live mbẹ̀ láìpẹ́. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọ máa lọ. Kí ni mo gbé wá sórí àtẹ? Ní ìwòye ọ̀sẹ̀ tó kọjá, àwọn tó wà ní London wọ́n gbé Ìgbòho wá sí London. Wọ́n ní wọ́n organize program birthday ẹ̀ àti rally. Àṣẹ rally máa dá nǹkan tó pọ̀ lẹ̀, àṣọ máa bí n tó pọ̀ gan-an. Kí ni lẹ́tà tẹ́ ń wò lọ́wọ́ Ìgbòho yìí? Àṣẹ bọ́ǹbù tó tóbi ni ló ní ó jẹ́ fún Nàìjíríà. Ìgbòho, ẹni rí ẹ tí ó sà akọ̀bàrẹ̀ mi jẹ́ Yorùbá nation ni. Ó dà, kí ló ṣe? Ó mú lẹ́tà yẹn lọ. Èmi sáà pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní Nigeria government ti pé UK embassy ní Nàìjíríà pé kí ló dé tẹ́ gbà láyè? Aṣá attempt tí ẹ ti wà láti dágbòho dúró. Wọ́n ti gbọ́, ó ti leak sí wọn létí pé wọ́n mú lẹ́tà kan dání. Wọ́n dẹ̀ mọ content lẹ́tà yẹn, wọ́n mọ̀ kó máa affect àwọn. Ok, kí ló wá ṣẹlẹ̀ ni pé Ìgbòho succeed, ó mú lẹ́tà yẹn lọ. Oríṣiríṣi criticisms wá látọ̀tún òsì. Àwọn èèyàn kan tiẹ̀ sọ pé wọ́n waste time ni, àwọn kan sọ pé dey play, kinní kan kinní kan. Àṣé tó wà lẹ́yìn ọ̀fà aṣojú òjé lọ. Ẹ̀yin tẹ́ bá wo fídíò tí A post lánàá Sunday, ẹ rí pé ẹ rí àwọn ọmọkùnrin kan, àwọn boys kan, èyí tèmi pàdé lọ́nà innocently, èmi kàn record wọn ńgbàjọ́rọ̀ Yorùbá ni mo rí wọn tó ń sọ. Àṣẹ set up ni wọ́n, aṣọ rán wọn ṣẹ́ ni, àṣeṣe ni wọ́n rán wọn bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá kiri kí wọ́n fi create awareness láti fi distract Olóyè Ìgbòho. Àwọn ò fura. Ok, ọtí tí mo wá rí nǹkan tó ṣẹlẹ̀, ọtí tí mo rí nǹkan tó ṣẹlẹ̀, àwọn tí mò ń sọ ni àṣẹ pure àwọn olóṣèlú ló wà ń di ẹ̀. Èmi sáà ní pé nígbà mo dá wọn dúró, wọ́n sọ̀rọ̀ region, regional láfẹ́ láfẹ́, regional, regional now. Àwọn ọlọ́pàá Nàìjíríà dẹ̀ tẹ̀lé wọn, and I begin to wonder pé ah, wọ́n sọ̀rọ̀ Yorùbá separation, ọlọ́pàá Nàìjíríà tẹ̀lé wọn. Ibẹ̀ ló yẹ kémi kan ti fura wípé ejò lọ́wọ́ nú bí n tètè mọ̀. Of recent, akọ̀dédé gbọ́ ni pé àwọn lọ́balọ́ba fẹ́ ṣe meeting lẹ́kọ̀ọ́, wọ́n wá fi Ìgbòho ṣe special guest of honour. Òrẹ́rìn lọ́wọ́ adé yìí, aṣọ lọ́balọ́ba Yorùbá fẹ́ ṣe meeting, wọ́n wá fi Ìgbòho ṣe special guest of honour. Mo kọ́ rò pé mo láwọn ọba yìí, mo nígbà tán ti rí èsì tó wáyé láti London, àwọn náà ti ń sáré support Ìgbòho nìyẹn pé kan wá wọ́n fẹ́ bá discuss bí Yorùbá Nation ṣe máa lọ. Àṣe bẹ́ẹ̀ kọ́, àṣe rárá, aṣọ ní tí wọ́n fẹ́ achieve. Nígbà tó di àná, ẹnìkan kan send message sí mi ni, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ nítorí tó ṣẹlẹ̀ yẹn, daddy mi lọ́hùn, ó ti yé wa, olórí SYZ, kíákíá ni wọ́n kọ lẹ́tà sí National Assembly wípé kí wọ́n approve regional government. Ojú mi ṣẹ̀ṣẹ̀ wá là, ohun tó ṣẹlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ yìí ń fẹ́ kí Yorùbá Nation wáyé? Wọ́n ti wá rí i pé ṣẹ́mọ̀kọ́ṣẹ́ tí lóyìnbó dé ni wọ́n ti pè wọ́n bá sọ̀rọ̀. Àwọn náà ti rí i pé ibi tá à ń bọ́rọ̀ ìbọ̀, Yorùbá Nation ti fẹ́, ó ti sure. Ẹni tó dẹ̀ lè fún wa Yorùbá Nation, tó lè conduct referendum, àwọn National Assembly ni, àwọn National Assembly ni. Kódà gbogbo grievance wa, National Assembly ló yẹ kó pọ̀ jù tá a máa máa lọ. The next thing they did was kí wọ́n tètè kọ lẹ́tà sí National Assembly yẹn wípé regional government, kí National Assembly kán gbé yẹ̀wò, kán dẹ̀ buwọ́lù. Àwọn lọ́balọ́ba lẹ̀ Yorùbá, àwọn yẹn náà fẹ́ ṣe meeting, kán invite Ìgbòho, kí wọ́n tender ẹ̀ sí níwájú. Tó bá accept, no problem. Tí ó bá accept, set up dé. Ó lè má lè kú òun bẹ́ẹ̀ láyọ̀, bóyá láti bẹ̀ lọ́dọ̀ DSS ni. And mark you, the kind of regional tó fẹ́ ṣe kì í ṣe regional tá a máa ní autonomy o. Regional tí Fúlàní sì máa mú wa sọ́wọ́ ni. Regional tí Fúlàní sì máa mú wa sọ́wọ́, kì í ṣe irú regional táwọn bàbá Awólọ́wọ̀ ṣe. Regional tí Fúlàní máa mú wa sọ́wọ́, regional tí Fúlàní máa máa pàṣẹ, regional tí Fúlàní máa jẹ́ head of state, regional tí Fúlàní máa máa dictate fún wa nǹkan tó máa ṣẹlẹ̀. We shall be more or less still under Nigeria directly, and the direction will be taking direction from Nigeria. Kì í ṣe autonomy regional. Ó ní the kind of regional tó fẹ́ ṣe. Táwọn ọba wa ò bá wá jókòó re, tí wọn bá wá ṣọ́ra, wọn á gbégbèkúgbè lé wọn lọ́wọ́. And I will ask our kings nílẹ̀ Yorùbá, oore wo ni òòṣà Nàìjíríà fi ṣàbùkẹ́ yín? Ẹ jẹ́ kájọ dálẹ̀, kájọ tún ṣá. Ọba tó bá ti lè sọ, ká gbọ́. And Do you know why táwọn ọba wa fi easier láti manipulate? Torí wípé 99.9% àwọn tó wà lẹ́yìn àwọn bàbá kọ̀ọ̀kan tó ti dàgbà sínú ẹ̀, tó ti lò bí 50, 60 years lórí oyè, irú àwọn Síkírù Adétọ̀nà àtàwọn bàbá míì tó ti pẹ́ lórí oyè, gbogbo àwọn tó kù, political appointment ni. Àwọn politicians, one politician or the other ló facilitate bó ṣe wà bẹ́ẹ̀. Ghandi tó wà lÓgbómọ̀ṣọ́ kò sínú àwọn ọmọ oyè rárá tẹ́lẹ̀. Wọ́n wá ṣe nǹkan lé ni ló gbọ́ pé wọ́n ń du oyè. Ẹnìkọ́kàn lè sí wádẹ́lì, ẹnìkọ́kàn ní kó lọ, ẹnìkọ́kàn bá gba fọ́ọ̀mù bí yẹn ti ẹ̀ tẹ fọ́ọ̀mù ni wọ́n dẹ̀ mú lọ́dọ̀ Ṣèyí Mákindé, dẹ̀ wọ́n bọ́ ṣe pa bọ́ ṣe kó kàn di gọ́fúnà kàn dọ̀ba ni. Ṣé yẹn ni politician máa pàṣẹ fún tí ò ní gbọ́? Àbí daddy wa lókè pátápátá tó jẹ́ pé ńgbà afárí kínní ló di pé wọ́n mú wọn, wọ́n fi wọ́n jọba. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé, and that is why tó fi jẹ́ pé gbogbo struggle Yorùbá látijọ́ yìí, kì í ṣe pé àwọn ọba yẹn fi taratara sọ̀rọ̀ sí, because ipò tó wà yẹn, olóṣèlú ló fi wọ́n síbẹ̀. 90% àwọn ọba wa ò lẹ́nu ọ̀rọ̀, àfi kán ṣe yẹ ṣàfò lóṣèlú tó fi wọ́n síbẹ̀. So that is why tó fi jẹ́ pé they are ready to truncate any effort tọmọ Yorùbá kọ̀ọ̀kan bá ṣe lórí kí Yorùbá lè dá dúró. Yorùbá autonomy can never witness the order of the day lọ́dọ̀ tiwọn tá a bá fi dídà wọn. Ìgbà tó sáré kàbàkàbà tẹ́mi wọ́n gbọ̀n nígbà táwọn Fúlàní yẹn ń pa àwọn tó ń pa lára wọn. Ìgbà iná tó sáré kàbàkàbà, sincerely ni wọ́n fi pe, kí ló ń pè, Ìgbòho nígbà yẹn. Wọ́n pè sincerely nígbà yẹn ni because they had no any other option. Kò síbi tí wọ́n fẹ́ sá lọ. But right now, irú meeting tó fẹ́ bá ṣe yìí, tó bá lè ọ̀nà call yẹn pẹ́rẹ́, yàtọ̀ sí pọ́ngbà kan tán Nnamdi Kanu wá o, kò ní yàtọ̀ sí o. Ọ̀dọ́ oníṣẹ́ ti jẹ́ fóun náà pé má dánwò, má lọ bá rárá, má attend any meeting. Irú Zoom meeting tán bẹ́ẹ̀ ṣe, tán bá lè gbà kó ṣe Zoom pẹ̀lú wọn bẹ́ẹ̀, kó wá in physical or in person, má lọ o, ó léwu o. Wọ́n fẹ́ fi búrẹ́dì kú ẹ látọ̀ ọbẹ̀ jẹ ni o. Ìgbòho, kó gbọ́ràn, má lọ o, má wà meeting kankan. Wọ́n tún wá fẹ́ ṣe, ó tún jẹ́kọ̀ọ́. Kódà ẹni tán ló organize meeting yẹn, kódà ó ti sọ fún wa pé òun ṣọmọ Yorùbá rí pàápàá. Irú ẹni ẹ lọ́ máa organize meeting tí Ìgbòho máa lọ? Rárá, irọ́ tí mò ń parí. Ẹ jẹ́ n kà fún wa kí gbogbo wa gbọ́. Ok, ó ní the state of the nation breaking, state of the nation breaking: President Tinubu submit bill for regional system of government. A new dawn for Nigeria, bold leadership, regional autonomy. Nígbà tí wọ́n rí bọ́rọ̀ yìí ṣe ń lọ tán, rí pé gbogbo àwọn tí wọ́n ń takò Ìgbòho pé ẹ ìgbà tó wá lọ sí UK yẹn ń kọ́, ṣé UK lè fẹ́ fún wa l'autonomy? Ẹ̀rín kan pa mí. Àwọn tó ń kàn bá wọn mọ̀ pé nǹkan bá wọn. Àwọn tí wọ́n yin bọ́ǹbù lẹ́tà yẹn lù wọ́n mọ̀ pọ́n yin nǹkan bá wọn. Àwọn tí wọ́n mọ impact lẹ́tà yẹn lára wọn, wọ́n mọ̀ pé lẹ́tà yẹn ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìgbésẹ̀ tó ń sáré gbé kiri láàrí tó ń sáré gbé yìí pé okay, if at worst, ẹ jẹ́ àṣẹ regional fún wọn kára wọn wálẹ̀, regional tá ní lẹ́nu ọ̀rọ̀. Tó bá yẹ kó máa jẹ́ regional autonomy bíi ti bàbá Awólọ́wọ̀ ni, I will have even welcome it. And mark you, this is not even the time for regional. Why? Because tá a bá la ṣe regional, we are still under Nigeria, and in as much tá a ṣe wà under Nigeria, citizen Nigeria la ṣì máa jẹ́. Fúlàní adẹ́sì máa being a citizen of Nigeria, you can live in anywhere, you can transact your business anywhere in Nigeria as a citizen.
Yíbò lè wálẹ̀ Yorùbá wá ṣe business. Yorùbá lè lọlẹ̀ Yíbò lọ ṣe business. Bó tẹ̀ tí kò yẹ pé kò possible fún Yorùbá láwọn area kan. Tòró òrè ra lẹ̀ bó ṣe wọn ẹ̀ lẹ̀ Yíbò, wọn tiẹ̀ níta fún ẹni. Kó ló fẹ́ ṣoko lẹ̀ Yíbò, wá rent ẹ̀ ni. Pé wọ́n tà fún ẹ̀rọ ló ń pa. Kábà wá sọ pé èèyàn tó fẹ́ kọ́lé sílẹ̀ Yíbò. Ẹni bá dẹ̀ lóhùn lọ́lẹ̀ Yíbò òun kọ́lé, kó já gbọ́, kó wá sọ fún wa. Gbogbo ohun tó bá ní pátá ń bẹ̀, tó bá ṣọ́ra, owó ṣe fún ráfù ni. So ilẹ̀ Yorùbá nìkan náà lòfin yẹn ti ń múlẹ̀ pọ́mọ Yorùbá gbọ́dọ̀, ọmọ Nàìjíríà gbọ́dọ̀ gbébi tó bá wùn. Àwa là ń talẹ̀ bó ṣe ń wà fún wọn. Yíbò jẹ́ talẹ̀ tiwọn, o ò free láti lọ gbébi tó wùn ẹ́ lẹ̀ Yíbò, but ilẹ̀ Yorùbá, everywhere ló lè gbé. Ò bá jẹ́ Yíbò, ò bá jẹ́ Gùn, ò bá jẹ́ Ànàgó, ò bá má jẹ́ anything, come and live in Yorùbá land. Àwa kì í discriminate, a dẹ̀ wà violent. So gbogbo àwọn eré tí wọ́n sáì nísìn, eré wípé òkè, ẹ jẹ́ ká fi ṣọ̀tá native, ọ̀rẹ́ native dẹ̀ làwa fẹ́, àwọn òfọ́tà native. Inter demand fún yẹn ọ̀gànà dúró lé pèsè, àfi tí Fúlàní ò bá ní bá wa ṣe mọ́ lókù. In as much tó jẹ́ pé even if we have regional, Fúlàní are still free as a citizen, as the same citizen as us. They will still free to come to our own region and even rear the animal. Irọ́, kò lè work, because kò yàtọ̀ sípàṣìwà wọn Nàìjíríà. Even if you have regional, wọ́n kàn change orúkọ ní àpàwọ̀dà. Fúlàní á sì máa wá, wọ́n sì máa dán tó ń wọ́n wò ní region wa. Kí lẹ fẹ́ ṣe fún wọn? Kì í ṣe ọmọ Nàìjíríà kan náà nìyí ni. Bá ṣe máa tún máa fi ṣoṣù tá máa fi para lélẹ́yìí lóye jẹ́ pé this is not the right time for regional. That time has passed. Ká ní kò sáyé Fúlàní sìn, tẹ́ bá create regional, I will even be the first person to advocate for it. But now that this menace of Fulanis is even getting to the peak, téèyàn ò lè sùn, tí ò lè dìde mọ́, tí ò lè lajú mọ́, kó lóhùn sùn kò díjú níbo. Everywhere is not safe. Tabala create regional, a kàn change orúkọ ni. Fulani will still be free to enter my region and maim and even kill, do whatever they like. Àwọn region ngbà kan, regional, in fact, òfin tó máa dè wọ́n láti wá ṣe tó wù wọ́n bẹ́ẹ̀, region yẹn á pàṣẹ, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ rọ. Ṣé tí Nàìjíríà ń pàṣẹ tí Fúlàní rọ tá à ń rí wọn yìí, táwọn state governors tán bọ́n ṣe lágbára tó tán pàṣẹ tí Fúlàní rọ, ordinary Fúlàní ọmọ ìmí máa wà, ọmọ ọdún 13 ló máa máa da màálù ní state tí governor ti pàṣẹ kọ́ máa da màálù. Ó wá kẹ́ni fẹ́ mú bẹ́ẹ̀ mú ẹ waste time ara yín. Are the governors even willing to arrest them? Never. Wọ́n tiẹ̀ ráyè yẹn mọ́ rárá. Allocation láti máa wọlé, wọ́n bá pa gbogbo yín tó ń pẹ́. Àbí governor mélòó lẹ gbọ́ lẹ́yìn Akérédolú tó kú? Talẹ̀ tó ń gbọ́ kó tún tákùn àwọn Fúlàní mọ́? No governors, nobody, nobody. Àpagbé lẹni tó bá pa. That is why the so-called regional cannot work anymore. Àsìkò yẹn ti kọjá. That era is gone. Era kó ní kálukú máa bá tiẹ̀ lọ láwa yìí. Era kó ní kálukú máa bá tiẹ̀ lọ pátápátá, era yẹn láwa yìí. A new dawn for Nigeria, bold leadership, regional autonomy. President Tinubu has taken a groundbreaking step by submitting an explosive bill to the National Assembly, paving the way for Nigeria's return to a regional system of government. Key implications: 1. Greater autonomy. Regions will have more control over their affairs. Ẹgbọ́n, ṣó lóòótọ́ ni? 2. Increased representation. Regional voices will be heard more clearly. 3. Decentralization of power. Power shift from central government to regional authorities. A victory for regional autonomy advocates. The move addresses long-standing national problems, granting more autonomy to regions like the South-South, Biafra, Oduduwa, among others. Praise to President Tinubu's leadership.
Many Nigerians hail President Tinubu as the boldest leader Nigeria has ever had, commending his courage in tackling contentious issues. What past administrations failed to do or were afraid to do, Tinubu is doing it. With President Tinubu's determinations, Nigeria may finally resolve regional tensions. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ní tí mò ń bi bàbá mi ni pé kí ló dé tí òjọ̀sẹ̀ 2 sọ́sẹ̀ 3 sẹ́yìn ni wọ́n ti send bill? Why tó jẹ́ after tí wọ́n send letter sí British chambers ẹ̀, sí British president, tá a dẹ̀ ń gbọ́ outcome? Why is it now? And kí ló dé tí wọ́n organize constitutional conference? Kí ló dé tí wọ́n organize constitutional conference kó ní kálukú wá sọ tinú ẹ̀? Àwọn tó bá fẹ́ regional kan support, àwọn tó bá dẹ̀ fẹ́ total freedom pátápátá kí wọ́n support, kó ní kálukú sọ tinú ẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ adopt outcome ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. It is then I know that this government is very serious and they mean business. But the so-called regional to me is just a fluke, just a fluke, and I see it as a countermeasure against the success of Yoruba nation. Ní tí mo rí sí nìyẹn. Ó ti ṣúọ̀ sí, ó ti ń clear bọ̀. Àṣẹ nìkan ló ti yé mi ó, ó ti ń yé wa bọ̀ pé bọ́rọ̀ ìṣe ń lọ yìí, ó máa sáré yá ju bá a ṣe rò lọ. So instead kó wá yá kan pín Nàìjíríà, and òyìnbó kan sọ pé there is no just ruler that will want his territory to be divided. Lóòótọ́ lóòótọ́ ni mo gbà, mo gbà lóòótọ́. The last lap, last attempt láti lè fi save that unity, ó ní nǹkan tó ń ṣe yìí nísìn. The last lap, last step tí wọ́n fi lè take láti lè fi save ìmá lọ ìran kan àti ìdọ́dọ̀ndọ́dán kájọ jẹ́ one region, òun náà ní step tí wọ́n ń take lọ́wọ́lọ́wọ́ yìí. Pé ẹ gbọ́, nígbà tí a bá gbìyànjú gbogbo ẹ̀ á bọ́ sí. Bàbá mi kan ẹ tí n bá try wọn, tọ́lọ́ bá ní kí nọ́mbà wọn lọ, á jẹ́ pé wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí subject matter yìí. So àwa Yorùbá, ó ní mo ṣe fi yẹ̀yẹ́ wọlé lẹ́ẹ̀kan pé gbogbo àwọn tó ń sọ pé kò possible, kódà mi ì fẹ́ promote Dúpẹ́ ni, mi ì fẹ́ promote Dúpẹ́ ni. Mo gbọ́ kankan tó sọ lánàá kí á ó ti fò jáde. Ẹ ló bàbá Èkìtì bí tẹ́ wà yariwo pọ̀. Ok, ọ̀dà gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá pátá, wọ́n fẹ́ gbọ́ information kan. Àdẹ̀mọ̀pẹ́ mọ́ in and out ẹ̀ àgbọ̀ information lórí gbogbo meeting táwọn ọba wa fẹ́ ṣe. Dẹ́ńtẹ́ ẹgbẹ́ ìgbésẹ̀ tíjọba àpapọ̀ gbé lórí pé wọ́n send bill lọ sí National Assembly lórí regional. Tó mo ń sọ sí pé why now tó jẹ́ ìsìn náà ṣe làwọn sáré fẹ́ ṣe regional ẹ̀? Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, meeting tí wọ́n organize lẹ́kọ̀ọ́, kí lè rí sí nǹkan méjèèjì mo torí ẹ̀ pè yín. Mo fẹ́ kí ẹ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Ṣé kí n connect kí ní ìmọ̀ ẹ̀, kí lorúkọ ẹ̀, mọ́ Bluetooth, àbí wọ́n máa gbọ́ ni? Wọ́n máa gbọ́ báyìí. Ọ̀yà ọ̀yà ọ̀yà, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ọ̀yà, bá ń tan Bluetooth yẹn kí n lè connect ẹ̀.
Bàbá gbàgede ọ̀rọ̀, gbàgede ìmọ̀, gbàgede òye. Mo kí gbogbo ọmọ Yorùbá. Adára fún yín, bàbá.
Ẹ bá mi wá Bluetooth yẹn, wọ́n àwọn èèyàn ní gbọ́ lé dáadáa báyìí.
Wọ́n gbọ́ mi dáadáa kẹ̀.
Ẹ má worry, ẹ máa sọ̀rọ̀ tí you are free.
Adára fún yín. Ṣé rí ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ làwọn ọba ilẹ̀ Yorùbá tún bẹ̀rẹ̀.
Àmín.
Ṣé gbọ́ mi? Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀.
Lọ́mọdé wa, lágbà wa, ló yẹ ká pariwo lé wọn lórí pé èyí
Ló tún dé báyìí.
Èyí tó ń tà wá sínú oko ẹrú ó tó gẹ́. Ṣé rí, inú mi dùn nígbà tí Bọ́lá Ahmed gbé regional Lọ sí house, senate leader ló kọ́kọ́ go against ẹ̀ Pé ní òtá bá ti fún wọn ní regional, nígbà tẹ́nìyàn fún Biafra àtàwọn tó pariwo Yorùbá Nation ní orí ọ̀fẹ́ nìyẹn.
Ah, ó parí.
I don't know why somebody call himself a Yorùbá man go against the Yorùbá. Ṣé ẹ gbọ́ mi sà? So regional yẹn, nígbà tó ní pé wọ́n fẹ́ tà wá sóko ẹrú ni tí a ò gbẹ́dọ̀ gbà fún wọn. Ṣé ẹ gbọ́ mi? Ṣé ẹ rí regional tán pé wọ́n wá rò pé wọ́n ti conquer Yorùbá làwọn fi pariwo síta, because lára àwọn tájọ́ pariwo Yorùbá Nation ní Bọ́lá Ahmed Tinubu fàmọ́ra, àwọn bíi Bánjí Ajílóge, àwọn bíi Akin Fápòǹdà, Dr. Akin Fápòǹdà, àwọn bíi Wálé Ọlágúnjú náà wọ́n bẹ̀rẹ̀ sí pariwo regional. And thank God fún àwọn kọ̀ọ̀kan tó ń pè àwa pé à Ajílóge wà lára yín tẹ́lẹ̀ náà, kí ló dé tó fi ń pariwo regional? Àwa mọ̀ wípé iṣẹ́ ọwọ́ olóṣèlú ni ìyẹn tàwọn regional tó ń bá ṣe gbéra wọn ṣubú nìyẹn. Ṣé ẹ rí meeting tí àwọn ọba láwọn fẹ́ ṣe ní November 7? Meeting ọ̀tẹ̀, meeting rìkíṣí, meeting tó máa kó Yorùbá padà sínú oko ẹrú ni. Sir, mark my word, not all the obas, àmọ́ àwọn ọba tó dúró that they are ready to die because of Yorùbá race. Ṣé gbọ́ mi sà? But àwọn kan wà bẹ́ẹ̀ nínú wọn tó jẹ́ pé kàńdá rẹ̀ sì ni wọ́n. Somebody tó sọ wípé òun ò ṣe ọmọ Yorùbá, pé Ìkàtẹ́ kì í ṣe Yorùbá, tó wá organize meeting pé kí gbogbo ọba Yorùbá máa bọ̀ ní Lagos State, Saheed Elégùṣì àti Sanwó-Olú, pé wọ́n fẹ́ ṣe meeting, wọ́n wá fẹ́ mú 30 30 obas in each state kó wá sí meeting yẹn. Níbẹ̀ náà ti máa sọ̀rọ̀ pé nígbà tó bá dúró, ibẹ̀ náà ti máa sọ pé Yorùbá o, àwọn ò dúró nídúró kí Nàìjíríà ò fọ́ o, àwọn ò dúró nídúró ní wọ́n Nàìjíríà làwọn ń ṣe o, tí wọ́n Nàìjíríà ò bá ṣe é ṣe kán ṣe regional o. Kí ló dé fàtà tó fi ń ṣerú kan bẹ́ẹ̀ ni wípé wọn ò mọ̀dí abájọ, wọn ò lérò pé ohun tó ṣẹlẹ̀ ní Saturday tó kọjá lọ lè ṣẹlẹ̀. Tẹ́lẹ̀ bí wọ́n ṣe rí olóyè tí Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá ní London, ìpayà bá ọkàn wọn. Mo rí ọba tó pè mí tó sọ wípé bàbá Èkìtì, àwọn mọ̀ pé ẹ súnmọ́ bàbá Akíntóyè, àwọn mọ̀ pé ẹ súnmọ́ olóyè Ìgbòho, kí ló wà nínú lẹ́tà tó gbé lọ sínú London? Tẹ́mi wá sọ fún wọn wípé àwa náà ò mọ tó wà nínú lẹ́tà. Òtún tẹ́mi lè sọ pé wà nínú lẹ́tà ni pé Yorùbá Nation. Tí ẹ gbọ́ mi sà? Lẹ́tà yẹn ló kó ìpayà bá ọkàn àwọn ọba kọ̀ọ̀kan.
Like seriously.
Kì í dẹ̀ ṣe àwọn ọba, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá ni, the notorious politician in Yorùbá land náà wá wò pé the avenue tán lè lò láti kọ́ ká Yorùbá ni pé ká pé àwọn ọba, pé tí gbogbo àwọn ọba bá ti jáde, 30 lẹ́kìtì mìíràn yìí, 30 lóńdó, 30 ní Kwara, 30 ní Kogi, 30 ní Ọ̀yọ́, 30 ní Ọ̀ṣun, 30 lógùn, 30 ní Èkó, kan pé àwọn ọjọ́ papọ̀ pé wíwí o, àwa ò sí nínú àwọn tó fẹ́ wó Nàìjíríà o, pé the British government máa recognize wọn. Ṣé gbọ́ mi sà? Adẹ̀rí lára àwọn tó sọ wípé tó kàwé dáadáa, tó ní PhD, tó ní APC, tó ní PDP, tó ní Labour, tó ní MMSC, tó ní ó ṣe wá jẹ́ Sunday Ìgbòho ló gbé lẹ́tà yẹn lọ.
Degree náà ni gbogbo ẹ̀.
Sí Britain, pé àwọn táwọn kàwé, táwọn gboyè, àwọn olórí ọ̀fẹ́ àti wọmi Sunday Ìgbòho wọ̀ yẹn. Ó wá jẹ́ àwọn kúrútù, ó wá jẹ́ Sunday kúrútù tí ò kàwé.
Sunday Kútọ́nù.
Tó lóró púpọ̀ wọn àmọ́ mo lè sọ fún wọn nínú ọ̀rọ̀ mi wípé ohun tó ń ṣe yẹ kì í ṣe Sunday Ìgbòho náà kórìíra bí kò ṣe Yorùbá. Tó mo wá bí àkókò yìí sọ fún Ọọ̀ni of Ifẹ̀, tí Ọọ̀ni of Ifẹ̀ bá attend meeting yẹn ní Lagos State, ó downgrade ara ẹ̀, ó ridicule ara ẹ̀, ó yẹ̀yẹ́ ara ẹ̀, because we know Ọọ̀ni of Ifẹ̀ as a number one of us in Yorùbá land.
Yorùbá land, bẹ́ẹ̀.
Tí Aláàfin Ọ̀yọ́ bá wà láyé, kò ní attend irú meeting yẹn. Saheed Elégùṣì sọ wípé òun ò ṣe Yorùbá, kí ló dé tó fi wá ń pè pàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá? Because of Sunday Igboho, because wọ́n rí wípé achievement tí àwọn tó pariwo Yorùbá Nation, pé wọ́n lórí ọ̀fẹ́ àti wọnú Prime Minister office náà fi wá gbé gbèsè yẹ.
Náà fi wá ń pè pàdé yẹn pé táwọn bá jáde síta, táwọn bá nínú meeting yẹn, táwọn bá dá pariwo pé Yorùbá Nation o, àwọn ò mọ kankan bẹ́ẹ̀ o, àwọn ò sí lára àwọn tó fẹ́ da Nàìjíríà rú o, wọ́n Nàìjíríà làwọn dúró lé lórí o, àgbáyé á lè recognize wọn, làwọn fi jáde síta. Bàbá mi, ẹ jẹ́ sọ kankan fún yín tí mo fi sọ wípé not all the obas in Yorùbá land ló jẹ́ elétílápá. Ṣé ẹni information tẹ́mi ń gbé jáde fún yín yìí, lára àwọn ọba tó pè, lára àwọn ọba tó pè, òun ló pè mí tó sọ fún mi.
Sí meeting yẹn àbí tó pè sí meeting yẹn, lára ọba tó pè sí meeting yẹn?
Fi ìwé ìpèsè fún Sunday Ìgbòho pé special guest of honour, àlejò pàtàkì ọjọ́ náà, Sunday Ìgbòho. Wọ́n fẹ́ tán Sunday Ìgbòho pa, wọ́n fẹ́ tán Sunday Ìgbòho mú tí ẹlẹ́dàá gbogbo abiyamọ ilẹ̀ Yorùbá ò ní fún wọn ṣe.
Àmín.
Ẹ gbọ́ ìpàdé, kí ni ìpàdé olòṣì àtà ajá? Kí ni ìpàdé tí ẹkùn àti èkúté ń ṣe papọ̀? Kí ni ìbáṣepọ̀ láàrin àwọn àti Sunday Ìgbòho tó fi wá pe ìpàdé àwọn tí wọ́n máa fìyà jẹ Yorùbá, tẹ́lẹ̀ kí Sunday Ìgbòho wá jẹ́ àlejò pàtàkì lọ́jọ́ náà? Ní ìgbà tí àwọn Nàìjíríà government tí wọ́n lọ sílé Sunday Ìgbòho ní 2021 July 4th, tálọ bombard ìlú lílé Sunday Ìgbòho, àwọn ọba yìí ò pé meeting ń gbà yẹn sá.
Sam.
Nígbà tó pa ọba méjì ní Èkìtì, tí ẹ̀jẹ̀ ọba ilẹ̀ Yorùbá ń ṣàn bí omi ní Èkìtì State, àwọn ọba yìí ò pé meeting nígbà yẹn sá. Ó ṣe wá jẹ́ èsìsì yìí tí Sunday Ìgbòho gbé lẹ́tà lọ sí London náà wá fẹ́ pe ìpàdé pàjáwìrì kán lè gbé Yorùbá ṣubú, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe, bàbá mi.
Àmín.
Bó ṣe rí nìyẹn.
Bàbá Èkìtì.
Yes sir.
Ẹ ṣeun, adúpẹ́. Inú mi dẹ̀ dùn pé ẹ bá wa dá sí i. Now, regional tó ń sọ yìí, aburú wo ló wà ń bẹ̀ fún Yorùbá tó ń bá ṣe regional yìí?
Sir.
Regional tí wọ́n ń sọ ìṣẹ́, aburú wo ló fẹ́ kó balẹ̀ Yorùbá tí Yorùbá bá lè gba regional yẹn wọlé?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Ẹni aburú tó wà nínú regional?
Bẹ́ẹ̀ ni, aburú wo ló máa fà fúnlẹ̀ Yorùbá tó bá gba regional yẹn wọlé?
Bẹ́ẹ̀ ni sà, ẹ jẹ́ ṣé bàbá mi ṣe rí regional.
Hello.
Regional will not give us autonomy on our land.
God bless you.
Ṣé gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni sà.
Regional ò ní fún wa ní òmìnira lórí ilẹ̀ wa. Regional sì máa fún Fúlàní lórí ọ̀fẹ́ láti máa rìn bó ṣe wù wọ́n lórí ilẹ̀ wa. Regional sì máa fún Fúlàní láti máa pa Yorùbá bí ẹni pẹran lórí ilẹ̀ wa. Regional ò lè fún Yorùbá ní ayọ̀ ayọ̀dálẹ̀. Ẹni kì í ṣe àwò lórí di bàbá wa Awólọ́wọ̀ ní Western Region. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn Ìgbò wà lọ́tọ̀, tí àwọn Haúsá wà lọ́tọ̀, tí Yorùbá wà lọ́tọ̀. Yorùbá ń gòkè, a rò pé a ti wà lómìnira. Free education wọlé, free health wọlé, Yorùbá become a number one in the black race. À ń ṣe yọ̀tọ̀mì, we produce professor, we produce doctor, gbogbo nǹkan ṣe yọ. Nígbà tí àwọn ẹ̀yà tó kù rí wípé tá a bá fi àwọn ará wọ̀nyí lẹ̀, a nílè lé wọn bá, wọ́n paná regional lójijì. It is because it's a temporary freedom. It's not a total freedom.
Total freedom.
Regional ò lè fún Yorùbá ní òmìnira tó jẹ́ ní o. Ṣé gbọ́ mi sà? Tí a bá tún gba regional ń sìn, tí Yorùbá bá tún tẹ̀síwájú, tó bá di pé a ti ń ju Ìgbò lọ, a ti ń ju Fúlàní lọ, wọ́n á tún lé wa lẹ́pàá. It's better we have our own freedom totally.
Now.
Bàbá gbàgede mọ̀.
Now.
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bàbá tó bí bàbá yìí ṣe Nàìjíríà. Ṣé gbọ́ mi sà? Bàbá tó bí bàbá yìí ṣe Nàìjíríà. Ẹ̀jẹ̀ Nàìjíríà kọ́ ló wà lára yín. Ẹ̀jẹ̀ ọmọlúàbí ló wà lára yín. Ọmọlúàbí kò sí nínú Nàìjíríà. Tó tá a bá gba regional láàyè sà, nígbà tí inú wa bá ń dùn lójijì ní Nàìjíríà tó máa ká ayọ̀ yẹn kúrò lẹ̀, torí pé wọ́n á ní orí ọ̀fẹ́ ayè máa máa jẹ́ Nàìjíríà. Fúlàní sì máa máa wọ oko wa bó ṣe wù wọ́n. Fúlàní sì máa máa ṣe bó ṣe wù wọ́n ní ilẹ̀ wa. Lẹ́ni sà, mo ti ka Dangote, trailer Dangote bíi 72 tó ti kọjá lọ́dọ̀ wa níbà yìí.
Lẹ́kìtì.
Wọ́n pe òkúta kan lọ́dọ̀ wa níbà yìí ní Gladstone. Gladstone. Tẹ́tẹ́pẹ́tẹ́ bá mú dání báyìí, ẹ máa wọ ara yín níbẹ̀. Ẹ máa wọ ara yín lára òkúta yẹn. Dangote ń kó bí wèrè.
Hey, Ọlọ́run.
Ó ń kó gidi báyìí nígbà tó ní àtìlẹyìn ìjọba lẹ́yìn, tó jẹ́ pé is part of Nigeria. Tó tá a bá kúrò nínú Nàìjíríà, àwọn tó ń kó èrè ọ̀dọ́ wa wà nírí kó mọ́. The authority of Yorùbá land will be in Yorùbá hand. Ṣé gbọ́ mi sà? So tá a bá gba regional láàyè, nígbà tẹ́nìyàn tún sign death warrant ẹ̀ ni. Ẹ ṣé, bàbá mi.
Ah, ó ga o. Ó dà, bàbá Èkìtì.
Yes, sir.
Gbogbo ọmọ Nàìjíríà ń tẹ̀sọ̀ yìí ti yé gbogbo wa báyìí wípé ká má ṣe àbígbó ní gbogbo ọmọ Yorùbá jàre. Ó ti yé wa pé ká má ṣe mistakenly gbà tó jẹ́ regional láyé o. Hello, hello.
Mo gbọ́ yín sà.
Yà, mo ní ẹ ti ń sọ fún wa sí pé ká má ṣe mistakenly gbà tó jẹ́ regional láyé ilẹ̀ Yorùbá o.
Láàyè nígbà tẹ́nìyàn bá sign ọjọ́ ikú ẹ̀ ní sà.
Àti ẹ̀ lè fọwọ́ wa sáyé ọjọ́ kú wa. Ṣé ẹ ti wá gbọ́ pé ìjọba ti ń sá eré nísìn?
10,000.
Hello.
Nígbà tẹ́nìyàn bá sign the death warrant ẹ̀ ní.
Ẹ ó dà, ẹ kélé ìwà jẹ́ ìpè fún gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá wípé meeting tí wọ́n fẹ́ ṣe yẹn, tó bá jẹ́ lóòótọ́ náà lọ́ọ̀fì ilẹ̀ Yorùbá kan máa attend.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ yìí, ìwọ̀sí kan gùn wá ní Ilé Ifẹ̀. A gbọ́ pé àwọn ọmọ Yorùbá kan fẹ́ ṣe program nífẹ̀ẹ́, wọ́n ní kí wọ́n má ṣe, wọ́n lé wọn, tó sì jowó Yorùbá ni wọ́n fi kọ́ ibẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Toró dàpẹ́ yìí náà attend, ẹ má wọn àṣírí kan lórí ẹ̀.
Ṣé ní tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ yẹn sà? Mo wà ń bẹ̀.
Good.
Ó ṣojú mi. Ṣẹ gbọ́ mi? Ohun tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, mo wà ń bẹ̀. Ó ṣojú mi.
Máa bá yín.
Ó ṣojú mi. Ṣẹ gbọ́ mi? Ohun tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Ibi tí máa lọ́wọ́ fún yín ni o. Ó ṣojú mi sà. Ṣẹ gbọ́ mi sà? Àwọn ti Ilé Ifẹ̀. Ṣé ẹni bí wọ́n ṣe sílẹ̀kùn Ilé Ifẹ̀? Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì fún wọn ní ọjọ́ yẹn, ohun tó dára ni. Torí àwọn tó wà nídìí ètò yẹn, jàǹbá Yorùbá kan náà fẹ́ lọ ṣe ń bẹ̀. Ẹ gbọ́ mi sà? Mi màmí yá ẹ understand tí mo sọ.
Àwọn yé mi, màá gbọ́.
Bí àwọn aláṣẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì Ilé Ifẹ̀ tí wọn ò ṣe sílẹ̀kùn fún àwọn tó ní wọ́n lọ ṣe program bẹ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi jà fún Yorùbá ni. Ẹni kì í ṣe àwòsàn.
Ẹ ṣeun. À ń gbọ́.
We call it a Yorùbá Day. War between the Èkìtì parapọ̀ Ìjẹ̀ṣà àti Ìbàdàn.
Wọ́n ló parí.
Nígbà tó ń bára wọn jà, Èkìtì ń fẹ́ òmìnira, ó fẹ́ gba òmìnira ẹ̀ lọ́wọ́ Ìbàdàn. And the end of the day, nígbà tí wọ́n jà tán, wọ́n parí ìjà yẹn láàrin ara wọn. Wọ́n ní ọjọ́ yẹn wá jẹ́ ọjọ́ tó ń so papọ̀, kí là ń bára wa jà fún. That is Unity Day.
Unity Day, bẹ́ẹ̀ ni.
Èmi rò pé ìtàn tó yẹ kó sọ fún wa ń jọ yẹn ni wípé now Yorùbá, we can fight for our freedom. Àwọn Èkìtì, Ìjẹ̀ṣà, wọ́n parapọ̀, wọ́n bá Ìbàdàn jà torí pé wọ́n fẹ́ òmìnira. Wọ́n dẹ̀ ja ìjà òmìnira yẹn. Nígbà tó ja ìjà òmìnira tán, wọ́n tún rò lára ara wọn kékeré náà ń bára wọn jà fún. Wọ́n parí ìjà yẹn láàrin ara wọn. Ìṣọ́gà tá a bá parapọ̀, tí ọ̀tá kan bá dìde sí wa, a lè ja ìjà yẹn. Instead of to say anything tó concern Yorùbá, nǹkan mìíràn ní àwọn professor, for the first time tí mo ti ń rìn láyé mi sà, ni mo rí professor tó kú orí, ni mo rí professor tí ò ní làákàyè, ni mo rí professor tó jẹ́ pé olórí ọmọ àlè ni. Sir, how could you tell me nígbà tó ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí Fúlàní ń pa ọmọ Yorùbá bí ẹni pẹran? Ìgbò sọ fún wa wípé àwọn làwọn ní Èkó.
Bẹ́ẹ̀ ni.
Ìgbò sọ fún wa pé àwọn làwọn ní Ṣàngó. Ìgbò sọ fún wa pé àwọn làwọn ní Igbó Tako. Ìgbò sọ fún wa pé àwọn làwọn ní Ìjẹ̀bú Igbó. Ẹ understand? The major part of city in Yorùbá land, Ìgbò sọ fún wọn pé àwọn làwọn ní, pé Yorùbá gbà lọ́wọ́ wọn ni. Professor kan wá dìde ní ọjọ́ Yorùbá Day, ó wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé tí ẹ bá fẹ́ kí ilẹ̀ Yorùbá ó sì kí ọ, tó bá jẹ́ Ìgbò ló ní àṣà Yorùbá wu òun, Tó ló fẹ́ di ọmọ Yorùbá, ẹ má pè lọ́mọ àlè, ó ti di ọmọ Yorùbá nìyẹn. Tó bá jẹ́ Fúlàní ni ló ń gbé lẹ́kọ̀ọ́ tàbí tó ń gbé nìbàdàn, tó ń gbé lẹ́kìtì, tó bá ní àwọn ọmọ láìkí èdè Èkìtì o, tó dẹ̀ kọ́ tó dẹ̀ mọ́, ẹ má pè ní Fúlàní mo, ti di ọmọ Yorùbá. Òun ló máa mú kí Yorùbá ó ní security wa ó dé. Àwọn dẹ̀ ń pa wá dáadáa. Àwọn èèyàn wa tó lọ sí north, wọ́n sọ fún wa wípé kò sí bó ṣe gbèdé wọn tó, tẹ́ bá ti mọ̀ pé òun ṣe ìyá àwọn tí wàhálà bá dé, ìwọ náà kọ́kọ́ máa pa. Èmi ò rí bí àwọn professor yẹ o, bí òdì ìwé náà kà wọn àka ojúwe bí àwọn bàbá Professor Bánjí Akíntóyè, àwọn bàbá Professor Wọlé Ṣóyínká, tí wọ́n ń sọ wípé ká gba pé ká má sọ wípé ọmọ àlè wà ní ilẹ̀ Yorùbá mọ́, ká kó gbogbo ènìyàn mọ́ra. Professor kan tó wá dìde, ó ní àwọn òyìnbó tó wà ní Brazil, tó wà ní Cuba, ó dárúkọ àwọn country bíi mẹ́jọ ní Latin America, pé wọ́n rí wípé culture Yorùbá wù wọ́n, Ifá, Ṣàngó, Ògún ó wù wọ́n. Gbìmídélé wọ́n dẹ̀ declare ara wọn àti Yorùbá mà. Wọ́n ní irọ́ ni sà. Àwọn yẹn trace origin wọn ni. Wọ́n trace orísun wọn ni pé àwọn bàbá wọn, wọ́n kó wọn lẹ́rú ni from Ogun State, from Abẹ́òkúta, from Ìjẹ̀ṣà, from Ọ̀yọ́, from Ìbàdàn. Wọ́n trace origin wọn ni pé they are Africa, not only Africa, they are Yorùbá. Tó fi padà wálé, kì í ṣe pé ó wù wọ́n, ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára wọn. Mo wá ní sà, what about Ọ̀yọ́túnjí village ní Amẹ́ríkà?
Amẹ́ríkà.
Ṣé ó wù àwọn yẹn náà ni? We have lot of things níbi tó wọ̀ sí dé là. Wọ́n ní wípé àwa tá a jẹ́ ọmọ bàbá Akíntóyè, àwa tá a jẹ́ ọmọ Sunday Ìgbòho bẹ̀, àti ń fi ẹ̀wúnú wọn pé ní èyí ọ̀rọ̀ tó máa unite Yorùbá, everything tó yẹ kó ṣe ní ọjọ́ yẹn, kò yẹ kó sí tó kan Fúlàní mbẹ, kò yẹ tó kún tó kan Ìgbò mbẹ. Òmeyọ̀ tó jẹ́ youth coordinator in Yorùbá land, ọmọ yẹn gba microphone, wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ imagine, ní program Yorùbá.
Ló máa sọ. Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Torí pé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ independent of Yorùbá ló máa sọ. Torí pé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ freedom, total freedom for the Yorùbá race ló máa sọ nípa ẹ̀. Wọ́n gba mic lọ́wọ́ Òmeyọ̀. Ohun tó mú kú irú àwa ìbínú jáde nínú hall yẹn nìyẹn pé we are going home. But this is not a Yorùbá day. This is a way for somebody, bóyá ẹni yẹn ti ní admission to become a governor or to become a senator. Ó wá bẹ̀rẹ̀ sí ń dọ́gbọ́n tó mú fífa olóṣèlú mọ́ra. Nínú program yẹn, Ọ̀túnba Olúgbénga Daniel, former governor of Ogun State, was there. He did not say anything concerning the unity, the freedom of Yorùbá. Why are we deceiving ourselves? So that program, sir, is not for Yoruba. They organize that Yoruba and that program because of their own selfishness. That is why ní èmi fi sọ wípé bí wọn ò ṣe jẹ́ kán lu Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run máa fi gbèjà Yorùbá ni. Torí pé program yẹn kan kì í ṣe program tó unite Yorùbá. It's not for Yorùbá day. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí sà, ẹ lè béèrè lọ́wọ́ Òmeyọ̀, ẹ pé Òmeyọ̀, Comrade Òmeyọ̀, ẹ pé wọ́n gba mic lọ́wọ́ ọmọ yẹn torí pé wọ́n mọ̀ pé ọmọ bàbá Akíntóyè ni.
Ẹ ṣeun.
Wọ́n mọ̀ pé ọmọ Sunday Ìgbòho ni.
Ẹ ṣé, bàbá Èkìtì.
Yorùbá nation, bí Yorùbá ṣe máa lọ, bí Yorùbá ṣe máa bọ́ kò nínú ìgbèkùn tá a wà yìí, bí Yorùbá ṣe máa bọ́ orúkọ burúkú tó so mọ́ wa lọ́rùn, tó ń gbọ́n rere dànù lọ́wọ́ wa, bó ṣe máa bọ́ kò lọ́rùn wa ní Òmeyọ̀ máa sọ. But they no allow Òmeyọ̀ to say anything. Wọ́n gba microphone lọ́wọ́ ẹ̀, and you are calling it a Yorùbá program, a Yorùbá day, a Yorùbá unity day. No sir, I disagree. God bless you.
Tó, ẹ ṣeun o, bàbá Èkìtì. Wọ́n rò pé tá a bá tún pè yín, ẹ̀ tún máa yọjú.
Yes sir.
Ẹ ṣeun gan gidi.
Ẹ̀yin lẹni mí. Anything concern the Yorùbá day, bẹ́ẹ̀ pè mí lóru, màdáhùn.
Ó dáa.
Mo ti sọ fún wọn, ẹni máa kú pàdé ẹni máa pa ni. Ṣé Wọ́n máa sọ kankan pé omi ẹ̀kọ́.
Àti ẹni kú. Ẹ̀kọ́ ní, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n lo àkókò yìí sọ fún àwọn ọmọ Yorùbá, àwa tá a wà nílé tí Nàìjíríà ń gbá ní àmà lórí náà, that you are still following this call politician, àwọn wèrè, àwọn kidnapper, àwọn armed robber. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni wọ́n. Kò sí ìyàtọ̀ nínú APC, kò sí ìyàtọ̀ nínú PDP. Àti PDP àti APC, they are the same thing. Let me give you one example, sir. Fáyọ̀ṣe ṣe ọ̀nà kan lọ́dọ̀ wa níbẹ̀ yìí ní 2018 kó tó gbéjọba lẹ̀. Ó kú bí 6 months tó máa fìjọba lẹ̀ ló ṣí ọ̀nà yẹn. Kò tí ì pé 5 years now, ọ̀nà yẹn ti bàjẹ́.
Gómìnà ilé tó wá wà bẹ́ẹ̀ náà tó wá túnṣe náà. Fáyọ̀ṣe ló wá pè kó tó wá túnṣí. Why are we deceiving ourselves? Nígbà tí èmi wà kékeré sà, mo gbójú bá ọ̀nà tí Awólọ́wọ̀ ṣe sí ìlú mi, ọ̀nà yẹn sì wà bẹ́ẹ̀ sí tí ò bàjẹ́.
Dọ́là.
Ó lè gbé, ó lè gbà á.
Tó.
Mo ní mo wà ní PDP, mo ń kàfé fún APC, kẹ́kí lè mọ̀ pé ó lè ní gbogbo wọn. It is time for the Yorùbá àtàwọn táwa ń lé ká padà lẹ́yìn àwọn ọ̀jẹ̀lú, ọ̀ràlú, ọ̀bàlújẹ́ tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ó gbé rí dàbí tó jẹ́ pé ògùn Yorùbá làwọn lọ́wọ́ fi kọ́ wọn, ògùn Yorùbá làwọn lọ́wọ́ fi panẹ́fìtì ayé wọn. Bàbá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ra pọ́ọ̀pù kẹ̀kẹ́ rí. Awólọ́wọ̀ fi Yorùbá sọ wọ́n dẹ̀nìyàn pàtàkì. Wọ́n wá dàgbà tán, wọ́n wá gbé Yorùbá ṣubú. Wọ́n wá ń wá ọ̀nà ní every blessed day láti ta Yorùbá tó kọ ẹrú because of what? Oil block. Kán lè rí oil block gbà lọ́wọ́ Fúlàní. Oil block that belong to the Yorùbá. In Yorùbá nation today, we have three states that have oil: Ondo, Ogun State pẹ̀lú Lagos State. Hausa ò ní kankan o. State wọn ò ní oil kankan, but àwọn ọba wa, àwọn billionaire wa, àwọn olówó wa, wọn á máa pa kúbẹ́ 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 lọ́dọ̀ àwọn Fúlàní yẹn because of oil block. Mo níbi tí Tinubu ti ń kí ọba emir ní Sokoto, ó fẹ́ lè dọ̀bálẹ̀, ọwọ́ ló máa nà sáwọn ọba títí wa. Why we deceive ourselves? We the Yorùbá nowadays, we must say no to all the politicians. Ká padà lẹ́yìn wọn, kẹjá jà fún ọjọ́ ọ̀la wa. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti fún ní 50,000 lẹ́ni sáà, ó ti gbàgbé. Ó dìgbà tó bá ná 50,000 yẹn tán kó tó mọ̀ pé inú ìyà ló ń wà. This time around, we must say no to Nigeria. We must say no to those people call themselves a politician, olóṣèlú tí wọ́n ṣe òṣèlú tó jẹ́ pé ọ̀jẹ̀lú ni wọ́n. Let everybody embrace our freedom. Yorùbá, this time around, we need total freedom. God bless you, sir.
Thank you very much, sir. Ẹ ṣé o, bàbá Èkìtì, ẹ ṣé. Ẹ sì fẹ́ sọ kankan tí wọ́n ti lọ. Tó bàbá Èkìtì náà la gbọ́ yìí láti ìlú Èkìtì. Àwọn tí wọ́n tún mọ in and out ohun tó ṣẹlẹ̀ gan-an, àwọn náà ni mo mọ̀ mọ̀ pé ṣé Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí láti gbọ́pọ̀n ọ̀hún. Ó yà mí lẹ́nu gbà tí mo rí kinní yẹn pé, ah, why now? Gọ́ọ̀mẹ̀ntì wá ń sáré gbé regional nísìnyí nígbà tá a wà ní 2:30. Ìgẹ́ta sì bí tó ń gbọ́ yín tẹ̀ ṣe ń pariwo pé kí ni gẹ̀rẹ́ yẹ kí lé London, kí ni yẹ kí ní jẹ́. Ẹ ti rí ní tó lọ ṣe rí ní tó ń bí kalẹ̀, ẹ rí pàyà tó ń ṣẹlẹ̀ ní XYZ báyìí. Èyí tó ṣẹlẹ̀ ni pé either we take it or we leave it. Táwọn èèyàn kan tó wà nídìí àdúrà tí wọn bá fi àdúrà yẹn sílẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ ló máa máa ṣẹlẹ̀. Kíní kan ni mo dẹ̀ fẹ́ kó yé wa: kò sẹ́dá kan tó lè fọwọ́ díṣẹ́ Ọlọ́run. Haruna Ìṣọ̀lá ó ní iṣẹ́ Ọlọ́run kò lẹ́ni tó yé, iṣẹ́ Ọlọ́run ju tààfàá lọ. Iṣẹ́ Olúwa ni tí ò rí, tí ò yé ẹnikẹ́ni, kò sẹ́ni tó yé rárá. Kò sí ọ̀rọ̀ ju wípé ẹ jẹ́ kí oníkálukú ká ṣá lọ prepare ara wa, ká lọ prepare mind wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ fọkàn balẹ̀ báyìí, ó ti ń fẹ́ ṣe é ṣe bọ̀. That is that about that. Sunday Igboho, the fear of Igboho is the beginning of freedom, is the beginning of wisdom rather. And èyí tí gbogbo àwọn èèyàn sọ sí bàbá Sunday Igboho ni pé ẹ jọ̀ọ́ o, táwọn bá bá pè yín, ẹ jẹ́ kó jẹ́ irú Zoom tẹ́ bá wọn ṣe ń jọ yẹn, irú ẹ̀ ní kẹ́ ẹ ṣe pẹ̀lú wọn this time. Ẹ má bá wọn involve nínú pé wọ́n ti ní kí n wá, kẹ́yìn náà máa ṣe jàgínní yòdò ẹ̀ bọ̀ Nàìjíríà rárá. For now, no. Ẹ ṣe meeting pẹ̀lú wọn lórí Zoom. Tó bá pè yẹn, ọ̀nà kọ́ wọn, ẹ bá wọn ṣe meeting pẹ̀lú wọn lórí Zoom. Tó bá dẹ̀ ti lọ̀rọ̀ ní regional, tẹ́ bá ti rí nǹkan kan sọ sí, ẹ dákẹ́. Ìgbòho, kí ló rí sí ìtẹ́ bá ṣe ló dáa, ṣùgbọ́n ní tèmi tèmi o, Yorùbá Nation là dúró lé lórí basic. Ẹ má tiẹ̀ sọ pé àgbà gbogbo ẹ̀jẹ̀ á ṣe kí ń ẹ fi wọ́n lẹ̀, gbogbo tó bá wù kọ́ wọ́n sọ, ìyẹn ò kún àwa. Bẹ́tí tó tiẹ̀ dájú outrightly ni pé don't honour that call at all, don't honour the invitation at all, because ẹ lè sọ mí tán máa fi hùkú yín bẹ́ẹ̀. So don't honour the invitation at all.
Ẹ jẹ́ kó ní tọ́ bá mọ̀ pé lóòótọ́ làwọn nífẹ̀ẹ́ wa lẹ̀ Yorùbá, àwọn bàbá yẹn náà dìde. Ah, kí náà tún fẹ́? Ẹ wo tútú, ẹ wo tútú Ìgbòho pa ní London, ẹ wo tútú táwọn gbogbo ará London pa papọ̀. Ó ẹni èyí tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn, nǹkan fẹ́ mi tó fẹ́ promote Dúpẹ́ ni, torí tí bá play nǹkan tí Dúpẹ́ sọ, tí bá play nǹkan tó sọ, àwọn èèyàn tó máa rí ti Dúpẹ́ rò. Wàláì, tó tún fọ́ bùkùlà etí bá ti rẹ́tì bọ́dì tó bá jáde tó tún sọ pé kíní kan, ẹ̀rù ń bọ̀ òun gan. Ó ti mọ̀ pé ẹ̀gbọ́n kò sí kankan fún òun mọ́. Àsìkò tí Ìgbòho tó ń ṣàyèsí ní làwọn ọmọlẹ́yìn ti Dúpẹ́ rí kúhe. This is high time for us to open our eyes, to shine our eyes, kí Yorùbá dẹ̀ mọ nǹkan tó ń tá a fẹ́ ṣe, tá a fẹ́ kí Yorùbá mọ nǹkan tí wọ́n ń ṣe tó ń ṣẹlẹ̀, kí wọ́n mọ nǹkan tó fẹ́. Kò sí nǹkan míì jù pé gbogbo ohun tó ṣẹlẹ̀, and mark you, ṣe rí content of that letter, ó sì jẹ́ tó ń fọ́ everybody wọn lórí. Ó ṣàǹpé mi lẹ́rìí ni, torí mo kàn wo the aftermath of event. Ah ah, it's just too alarming. Ó ìbẹ̀rù yẹn pé ẹ ti rí bẹ̀rù yẹn pé kí làwọn táwọn ìlọ submit, kí làwọn tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Kódà mo ṣe gbọ́ gan, mo gbọ́ ní o, mi confirm ẹ o, mo gbọ́ pé United Nations gan ti pe bàbá lé lórí. Bóyá torí ẹ̀ náà ṣe ń sáré gbé regional lọ, kódà kó má jẹ́ pàṣẹ nǹkan kan kan tó kán má lọ ráúráú, ẹ̀jẹ̀ àti regional. But the regional cannot pay us. Kò lè pay Yorùbá rárá rárá. Yorùbá àgbà yẹn ó yàtọ̀ sí Yorùbá àsìn. Yorùbá àsìn, wọ́n ti kó wa sínú àgò, a fẹ́ yọra wa kó nú àgò ni. Bọ̀kán kó wa kán change àgò, òní regional jẹ́. Wọ́n á kó wa kó nú àgò kan, wọ́n á kó wa sínú àgò míì. Òní Yorùbá, òní regional jẹ́. Àwọn àpò tó fi pẹ̀pẹ́ ṣe, ìyẹn náà kó wa sí tẹ́lẹ̀. Wọ́n wá fẹ́ kó wa sí ìtàn fi irin ṣe ń sìn. Ṣé mọ̀ pé àgò is still àgò, kò tí sí freedom nú ẹ̀ náà ni. Ó ní nǹkan tí regional yẹn jẹ́ for now. Tó bá jẹ́ gbà yẹn, regional dá a padà sí báwó lọ́wọ́ ṣiṣẹ́ ni. But regional ti sìn then nígbà yẹn, ẹ ti rí i pé kò sí foreign influence, total freedom ní gbogbo region kọ̀ọ̀kan gbà. That was why Awolowo was free to operate. Tó bá jẹ́ irú ẹ̀ náà la fẹ́ ní ni, àhá, why not? But kì í ṣe irú ẹ̀ this time. Regional tá a máa la bẹ̀rẹ̀ wá ìbẹ̀rẹ̀ regional gan, àwọn governors wa pàṣẹ sẹ́, Fúlàní sọ pé rọ́ ni wọ́n ń pa ordinary citizen tí ò ṣe governor. Ọ̀rọ̀ tí ẹ̀dẹ̀ ló padà múlẹ̀. Ó fẹ́ lójú bí tẹ́ ẹ dé sí tẹ́ ẹ̀ ní bá Fúlàní kan máa kó máa. Mo sì wó wọn wájú ilé mi lánàá báyìí, about 100 cows tó lọ wọnú ilé onílé, tó wọ ní ìlú láàrin ìlú. Ẹni méjì péré ló ń dà wọ́n. Ìkọ̀ọ̀kan tó mi mẹ́ta mẹ́ta náà màálù yẹn, wọ́n ti jẹun bẹ́ẹ̀. Ìkí ẹ̀yìn wọn báyìí ó tó di mọ́tò Sienna níbi tán tóbi dé. Irú 100 bẹ́ẹ̀ wá ya lu ọ̀yọ́ àdúgbò. Inú igbó kan náà ti yọ jáde. Ẹ́ kò tí ẹ̀ tó tán lọ báwọn ẹni ẹlẹ́ni lé ṣe lọ. Obìnrin yẹn ló pariwo fún mọ́là ẹ fún Fúlàní yẹn, wọn owó òun á yìnbọn fún ẹni òun níbọn lé. Bó ṣe yí padà nìyẹn. Ó wá direct àwọn màálù yẹn kúrò. Tó bá lọ kún àwọn ẹni yẹn pamọ́ lé ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n ti pín náà ni. Ẹ́ we can't continue like this, we cannot. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ Yorùbá ní yiniyini kẹ́ni lè ṣe míì. Ìtútẹ̀yìn èèyàn páyà mí lẹ́nu. Ìyá Joshua jọ́kìnní àná ó sunkún, ẹ̀dẹ̀ ẹ̀sọkún ẹ̀dẹ̀ rìn. Ó tún di ìwò, ó tún di last week, bóyá last week Wednesday kọ́ ni níyà sọ ìyá surprise lòun náà jálẹ̀kùn wa wọlé, ló jẹ́ gbàgbàgbàgbà àṣẹ program lọ́wọ́ bí ni ló sunkún wọ bí. Bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí, a mà ti rí 4 mílíọ̀nù nínú 7, ó kù 3 láàrin ìjọ mélòó. Ó sì ya èmi gan lẹ́nu dìsìn. Ah, 4 million kò dẹ̀ sí pé kì í ṣe pé ara àwọn tó Tó jẹ́ pọ́n ní lọ́wọ́ rẹpẹtẹ gan kán wà nínú team mi o. Oníkálukú ń tó ní náà ló ra fílẹ̀ o. Àwọn kan wà tó jẹ́ pé ó ti ẹ̀ worú Don Jazzy tó fẹ́yàn kan 100 million. Báà náà bá nírú wọn lọ́dọ̀, ẹnìkan ṣó lè irú wọn kan ṣó lè sọ pé ṣé 7 million lẹ́ní ìbá gbàgede, ẹ má pariwo mọ́, ọ̀ya 7 million rè kan lọ ṣe operation ẹ̀. Àmọ́ gbogbo àwọn táwa ní nínú team wa, àwọn tó jẹ́ pé Ọlọ́run ṣàánú ni, tó jẹ́ pé láti inú wọn bá ń tán nínà ni wọ́n ti múlẹ̀. Nígbà wo jẹ́ Sunday la ṣe sọ pé a rí two point something, 2 million kìíní kan, kí apá ó ti fòdè 4 million. Àṣàdà àárọ̀ yìí kí n tó wọnú studio wá ṣiṣẹ́ ní the last 10,000 wọlé gbangbangbangban láti 3,990,000 ó di 3,400,000, 3 million, 4 million gẹ́gẹ́. Mo rí pé mo rí 4000 báyìí gbá kí n tó jókòó, mo ní èyí àtún lè sọ bóyá àtúnrí sí lẹ́nìí. Mo ṣàṣọ fún woman yẹn pé màdámù ní ẹ̀, mo ti rí sign pé ọmọ ẹ máa ṣe operation yẹn, kò ní kú lágbára Ọlọ́run. Mo ti rí sign kó máa, because in tó ti mú wa rí four, ṣé ₦3 million ni wà ní ló máa pa ọmọ yẹn? Irọ́, àjà oníbòkànràn kóhùn má dùbẹ̀ tápá títọ́ òun lòun máa rún sí i. Kódà mo sọ fún wọn pé bá ti parí oṣù kan lọ gba ticket, bá ti end oṣù kan lọ gba ticket, inshallah Ọlọ́run á ṣe. Ṣé 3 million Nàìjíríà yà á wà àwa jáde. Mo mọ̀ pé ìtẹ̀dẹ̀ ń wò mí náà, ẹ máa tún bá mi dá sí, ẹ máa bá mi dá sí. Mo ti dúpẹ́, mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti bá mi dá sí so far. Mi tí n bá dárúkọ máa ṣe àwọn èèyàn, òye èèyàn ti pọ̀, ẹni mélòó fẹ́ dárúkọ? Kódà mo rẹ́ni fún wa ₦200. Ohun tó ní ni àbí ó fẹ́ dá sí i, ìtọ́nà dẹ̀ ní kó ká mọ́ lọ́wọ́ ní 200 yẹn. The funnest part ni pé ó lè jẹ́ nǹkan tó ku ẹni yẹn kù láyé lọ́rùn nìyẹn ní ₦200 tó fún wa yẹn. Ó lè ní ládájẹ́ ní fún wa 2 million lọ pàápàá. Anyway, sàtì rẹ̀ ní fún wa 1 million débi 2 million, but ààrẹ ní fún wa 500,000 dídì. Ẹnìkan fún wa 500,000. Mo rẹ́ni fún wa ní 330,000 jáàárọ̀ ìkọyìn àbánà. Ẹnìkan fún wa 330,000. Ẹnìkan fún wa two hundred and kìíní kan thousand. Àwọn ní 200 yẹn tiẹ̀ tó méjì mẹ́ta. Ẹ bí eré bí eré bí eré, owó ti pé 4 million. And I was like, ah, lọ́jọ́ wo sọ́jọ́ wo, kò tí ì tọ́sẹ̀ kan o, we have gotten 4 good million now. Ó ní the last owó tó wọlé ní 10,000 látọ̀dọ̀ Káyọ̀dé Peters. 10,000, bí 10,000 yẹn ṣe wọlé gbàm báyìí, mo fẹ́ wọ dásẹ̀ wọnú studio ní 10,000 yẹn wọlé. 10,000 yẹn ló jẹ́ kó kàn kó di 4 million gẹ́rẹ́gẹ́. Ẹ ó wọlé ní 1:28 p.m. lówó yẹn wọlé nísìn. So ìdùnnú mi ló máa jẹ́ kí n dé lọ́la, kí n jó wọlé pé a dúpẹ́ o, surprise, ẹ̀yẹ èèyàn ti bá mi surprise ẹ̀, owó ti pé 7 million. Kò burú tí n bá ṣe bẹ́ẹ̀. Tinú mi dùn tí mo wá jílẹ̀ fẹ́yìn èèyàn pé tó àwọn ayé ti surprise surprise o, 7 million ẹ̀ ti pé. Ẹ̀yin tẹ́ lè ṣe bẹ́ẹ̀, ó yẹ máa bá mi dá sí. Gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí, Ọlọ́run á bá mi ṣe dáadáa fún yín. Ayé ò ní tọrọ owó burúkú fẹ́yìn náà o. Ayé ò tẹ̀ ní tọrọ owó fún yín rárá rárá ni. Ṣé wá rí ọ̀pọ̀ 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 Ọlọ́run máa fi rọ́pò bí tẹ́ ti mú ah. Inú mi kàn dùn ní, inú mi kàn, mo pé woman yẹn, mo ní ṣòbí nípò owó ẹ lè wọ 4 million lẹ́nìí, torí pé mo ti rí three gba, mo rí 375 láàárọ̀ yìí. Mo ṣe mọ̀ pé mo ti rí 375? Ó ní rárá o, ó jó ní kódà ó pariwo tí mò ń gbọ́ báyìí. Nísìnyí ó ti wá wọ 4 million. Mo ti sọ fún pé lọ gba ticket tó ti mú wa rí four. Ó gbọ́, ṣé three ló kù? Ọmọ yẹn ò ní kú kankan, ò ní ṣe lágbára Ọlọ́run. Á rí ẹ̀ẹ́dẹ̀ lọ. Tó bá máa fi di ìbẹ̀rẹ̀ November, ẹ máa ti wà ní díà lágbára Ọlọ́run. Aṣọ operation ẹ̀fọ́mọ yẹn easily lágbára Ọlọ́run ọba. Ẹ ṣé o, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wo ètò ìgbóyin la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ túbọ̀ máa bá wa surprise ìyá surprise o. Ẹ kẹ́dẹ̀ máa bá wa surprise surprise fúnra rẹ̀ náà. Ẹ kọ́ ló ń bá wa surprise ọmọ náà gẹ́gẹ́ kórúkọ rò ó, kọ́ ló ń surprise ẹ̀, kóun náà dẹni tí ó dàgbà dògbò, tí òun náà máa wá pàtàn.
Tí ó máa pàtàn, tó ti máa wà nú ọlá nú ọlá, tá a máa wá pàtàn pé Ọlọ́run kàn ṣàánú òun, Ọlọ́run fóun second chance ni, òun ò bá ti kú. Àwọn ọmọ Yorùbá ni ò jẹ́ kóun kú. Tọ́lọ́ máa fi ìfẹ́ ilẹ̀ Yorùbá sí lẹ́mìí. Ọdún kìí ṣe Yorùbá nìkan ló fún wa lówó. Like seriously, orúkọ Yíbò tí mo ti rí nínú owó yìí á ti máa lọ bí mẹ́rin márùn, torí mo ti rí Wáṣúkú, mo rí Nsúrúkà. Bẹ́ẹ̀ ni, well, which means àti Yíbò àti Yorùbá ló ń parapọ̀ fún wa lówó yìí. Ọlọ́run ò ní jẹ́ kí bànújẹ́ tọ́ sí yín lágbára Ọlọ́run. Ẹ̀yin náà ò ní sunkún ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní pé ẹ fẹ́ kí ìyá Surprise fojú sunkún ẹ̀, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ yín lágbára Ọlọ́run. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ̀ ẹ̀tẹ́ bá ògbìn náà ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbátíṣà lábẹ́òkúta, ẹnìkan tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i, ẹ máa follow mi lórí TikTok. Ẹ̀yin tẹ́ ẹ wà ní TikTok, mo wà ń bẹ̀ o. Ẹ sá lọ search fún, ẹ ò ṣeun, ẹ lọ search fún Mr TikTok. Bàbá Gbàgede Mọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ ọ́ mọ̀ sọ ní Mr TikTok ni. Ẹ tẹ̀lé wa, ìwọ̀nba àwọn fídíò tá post síbẹ̀, ẹ bá wa wò, ẹ like, ẹ share, ẹ tún comment sí ẹ o. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbọ́ ẹ̀tẹ́ bá wò iná làdúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé o, ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira.